Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó jápọ̀ mọ́ fùrọ̀ o. Ẹ ó lọ ṣì àwọn ló bẹ̀rù ẹ̀. Wọ́n sọ pé àwọn kan ń bẹ̀rù ẹ̀ pé striker ni ò mọ̀rọ̀ ó mọ̀rọ̀ sọ. Ó mọ̀rọ̀ sọ. Nírọ̀ òfò bóyá set Lizzy Anjorin up nìyẹn tó jẹ́ kọ́mọbìnrin yẹn máa náwó lọ́ọ̀yà, kọ́ máa náwó lọ́ọ̀yà, kọ́ máa náwó lọ́ọ̀yà. Ó dẹ̀rù àtúbọ̀tán ẹ̀. Ṣèbá àtúbọ̀tán ló wá kọjú sí ẹ̀ ń sìn. Tọ́lọ́mọ bá ń pọmọ ẹ̀, orí tiẹ̀ pè kọ́mọ ẹ kú òsànjú kọ́mọ ọ̀rùn lọ, ọmọ bọ́ sọnù lọ́wọ́ ẹ̀. Olòṣì tí ò wọ ọmọ láwòye, ìwọ lórí burúkú yìí tó ṣàṣetì lórí ọmọ tó ṣàṣeyọrí, ìwọ ẹ ló fẹ́ máa ṣe ṣóò fún àwọn èèyàn bíbá. Orí ẹ dàrú, orí ẹ dàrú, orí ẹ dàrú gan-an. Aláṣetì ní ẹ̀ náà. Ó ṣàṣejèrè lórí ọkọ, ó ṣàṣejèrè lórí bísínẹ́sì, ó tún wá ṣàṣeyọrí lórí ọmọ. Ìwà aláṣetì, ìwà siniwáyé, ìwà siniwáyé. Ó béèrè lọ́wọ́ orí ibi tó ti ń yàn kó lọ yàn ń bẹ̀. Olórí kórí, olórí kúkú. Ìwọ torí ìṣẹ̀dá ẹ̀ ti fi ẹ́ sílẹ̀ sáyé lọ, torí ẹ̀ ti gbàbọ̀dẹ̀. Ìwọ ìlú ń tẹ́tí àwọn èèyàn, àwọn ló ń bẹ̀rù ẹ̀. Tabakọ̀ ń wẹ̀ tá a fún ẹ lẹ́sìn àwọn pé gbogbo àsìkò tó bá ń gbó, bóyá o need vaccine. Ah, mo bank brọ́dà mi. Ẹ sọ̀rọ̀, ṣé ẹ ti gbé ọyàn gbé pósí sẹ́nu ni?
Èmi kẹ, Ọlọ́run má jẹ́ ajá lórí kan.
Ah, kí ló dé? Ṣé torí ìtàn yẹn lẹ ṣe ń sá, brọ́dà mi?
Ọlọ́run má jẹ́, from day one mi ò bá tiẹ̀, òun gan mọ̀ náà.
Ah.
Ta ló fẹ́ gba ti gbé pósí?
Brọ́dà mi, ẹ máa díjú do ni, ẹ máa díjú do.
Really, z ẹ̀kọ́ ní kí ẹ jẹ́ kí gbogbo wa máa kọ́. This is 2025. Àti pé I love you. It shouldn't mean that pé mo love Yèyé Máyégún. Yes, I'm telling you.
Ṣé kí kú fún yín ní ìyá Máyégún?
So yeah, only thing tó wà ti constant ni pé kí n love truth. Nǹkan tó bá ń ṣe, nǹkan tó bá ń sọ, tó bá ti jẹ́ pé is aligned with truth. I would rather stick to it than sticking to personality. Who is Gbéposí? Issue gan, issue Gbéposí gan ti tó nǹkan téèyàn máa wò pé let me stay away from this lady.
Ó tọ̀ ní.
Look at it nsìn. Ṣèbá social media lawyer làwọn náà.
Bẹ́ẹ̀ni.
Àwọn òkè, what will happen ní case pé ẹ ó sùn pé at least ẹni yẹn lọ ka mọ́lé ni yóò ná. Nígbà tó lọ gbẹ́pọ̀ sí ìsìn, gbogbo ẹgbẹ́ ojú 110 pounds lọ.
Kábíyèsí.
Kí wọ́n ṣe bọ́ òní gbogbo wa kiri yẹn. Yes, because sorry, court of law ní nǹkan argument òun ló ń bèèrè judgement wọn lé lórí náà. Kì í ṣe pé ṣé ń wò. Yes, mo máa ń sọ there is something they call stimulus and response. Kí ló fà á téèyàn fi lù ẹ́? Jọ́ọ̀jì á wò ó. Ṣé provocatively ni wọ́n lọ attack ẹni yẹn ni? Ó wá wò ó òkè, ó wá attack ogún wọ́n èèyàn ló fà á. Wọ́n á jù ẹ́ lẹ́yìn. Ọ̀rọ̀ tí ìṣẹ̀lẹ̀ o ní support èèyàn. O lè ní support èèyàn tó ń pé wọ́n lè tún sàfihàn. O tún yí lẹ́yìn. O tún wọ́n sọ̀rọ̀ sẹ́ni tó ń support yẹn.
Wọ́n ṣá bẹ́ẹ̀.
Láti against olúwa ẹ̀.
Mo bank, èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló jẹ́. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín, brother. Mo mọ̀ pé ẹ veteran ní ṣe rí Bísí. Nǹkan tó máa ń ṣe tẹ́lẹ̀, ẹ mọ̀ pé ó ti ṣe fún Kúnyéjè rí, ó dẹ̀ ti ṣe fún Tòkunbọ̀ náà rí, wípé kó gbèjà yín, kó kọjú ìjà sí yín. So ó ń ṣe, ó mú jẹ, ó wá dorí Yèyé Mẹ̀ṣọ́, ó há lọ fún un.
Eléyìí tó àkàtì ẹ̀gbọ́n yìí tí ó bí agbẹ́gbẹ́ ẹ̀ ṣe ń sọ wà náà, mo ń wò pé ṣé kìíní ìrí ìta.
Ó rí ni o, látàná ni tó yẹ ló ṣe lóun gbé mi lọ kóòtù, ó lóun gbé mi lọ kóòtù ní Germany.
Eré lọ fọmọ Ṣe ẹnu já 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 já, ẹnu já náà ni, ẹnu náà ni.
Ẹnu ẹ̀ pọ̀.
Ẹni tí ò tó mẹ́sìn lọ́rọ̀ ẹ̀ náà.
Ẹnu pọ̀, olòṣì.
Ìwọ tó mọ̀ fún wa pé who are you on this Facebook? Ṣé ìwọ tí ìwọ tó lọ ní bọ́ọ̀lù £40,000, ṣé ìwọ náà tí wọ́n yá ló fẹ́ yá owó lọ́wọ́ JB? Kí JB jọ kó bò ẹ́ kiri. You are nothing. When you feel that you are nothing, kí ló ṣe wá ń ta fẹ́ tó mọ̀ pé ó lè apáṣújẹ́ ní tẹ́kù náà? Ẹni tó máa ra ẹrú akọ̀sọ̀ ẹ sẹ́nu.
Ẹ imagine.
Wọ́n lòún yájú sí. Ó ti rí ẹ̀ náà. A mọ̀ pé bí òṣà ṣe ta ẹ mọ́lé kò dáa, bó ṣe nẹ̀ ẹ́, a mọ̀ pé kò dáa. But nation mọ̀ ọ́ gbogbo ìgbà táwọn táyé ń support ẹ yẹn, nation mọ̀ pé ilé á dìgbà lọ́nà gbogbo àwọn tó ń support ẹ yẹn tó lọ bá yẹn ṣe tó ti ní wọ́n support ẹ náà padà báyìí sẹ́yà, ìwọ náà ti rí náà.
Pé
Ọjọ́ ìjòkó kó lọ máa ta jíńjà àti kúlíkúlí ẹ̀ kó lórí Facebook.
Jíńjà kẹ̀, àṣejù ní jíńjà. Jínsmọ̀ àbí kí ni agbẹ́dẹ̀gbẹ̀ máa ń tà ń gbà yẹn? Jínsmọ̀ ti wà ókè.
Kó wọ́n wá tẹ̀sán máa sọ fún ẹ báyìí, lọ́ra cream tó dáa, kó lọ́ṣẹ tó dáa, gbogbo àwọn ibi tí káfà ti bàjẹ́ ní body ẹ̀ yẹn, kó wá bó ṣe máa.
Kò lè ṣí ẹ mo báǹkì sà, kò séye cream, kódà kẹ́yìn kọ́ lọ ṣe cream fún ní Jámánì, kò lè ṣiṣẹ́ àfi tó bá kú, torí skin ẹ̀ ti fílẹ̀ sáyé lọ.
Kọ́ lọ gbé cream wá látọ̀run.
Kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́, àfi tá a bá yọ ṣẹ́yìn, tá a bá ṣí skin ẹ̀ kúrò, tá a bá lo ti màálù. Ẹ̀hẹ́n.
Gbogbo sígbà tí tiẹ̀ kò kí ń dé báyẹn kéèyàn yẹ rí o.
Ah,
Tó bá ti gba wá tiẹ̀ lọ́wọ́ àkọ́kọ́ bí ṣe o. Wọ́n yí eegun ẹ̀ mọ́ ẹ rẹ̀.
Ah.
Àpò ògùn ẹ̀ báyìí ta ọwọ́ àmọ́ bí tá a ti máa rí.
Jí àgbẹ̀ ọ̀fun lè ṣì.
Bóyá àpò ògùn tá àwọn abóyá ká ló ti tòkun bọ̀ fún bẹ́ẹ̀.
Òótọ́ dẹ̀.
Ògùn ẹ̀ lórí lò báyìí.
Òótọ́.
A máa ja ẹnu.
Owó tó kú bọ́ ti ní leprosy ṣáà ní manage ẹ̀ báyìí.
Ewé ògùn tó kún bọ̀ ló lè fi ti ibi tí mò ń wò àpàlà kúrò ibi tó rí rádaràda yẹn. Kò lè fi.
Ẹ bọ̀ mo bank, ká má pààrọ̀, ó yẹ ká wá ọkọ fún ọmọ yìí o.
Ọkọ̀ ẹ̀ wò wọ́n lè yàn kán ti sọ́nà tó ń tira ẹ̀ sígbó. Lizzy Anjorin fẹ́ try láti ó fẹ́ try láti therapize life ẹ̀. Ó ní rọ́ṣẹ̀, ó ní fúlákà ẹ̀ ló máa ṣe kú. Ọkọ ẹ̀ ní fúlákà tó máa ṣe lọ́nà.
Rárá.
Ọkọ kẹ̀.
Ẹ ní sùúrù, mo báǹkì sà, bàbá mi, bó ṣe jẹ́ Muyideen, bó jẹ́ Muyideen.
Muyideen àìrọ̀ wa àti èèyàn bá fún ní Muyideen, ó fẹ́ rí ìjà Olúṣọlá Yusuf àti àwọn mufti nìyẹn.
Òótọ́ dẹ̀ ni. A lè fún ní ọmọ tó wà lẹ́kọ̀ọ́ yẹn tó lóun fẹ́ sanwó ilé. Ẹ yà fún ọmọ tó wà lẹ́kọ̀ọ́.
Ṣé wọ́n ìdókòó gẹ́gẹ́ yẹn?
Ẹ tó kò gbẹ̀jẹ̀, ó sì lè balance diet.
Òun ló lè bí ẹ̀.
Because òbò yẹn, tẹ bá wo àárín òbò tí mo fi wọ̀nyí yẹn dáadáa, ẹ rí pé aláǹtakùn ti takùn síbẹ̀, gbogbo ẹ̀ ti di gágágágá. Irú ọmọ yẹn ló lè bá já.
Ah, Ọlọ́run gbọ́, ẹ tó bá máa dún ènìyàn láti wá òkùnkùn tó ṣú biribiri.
Biribiri, kò dẹ̀ ní fọwọ́, kò ní ṣe romancing, kò ní romance, because tó bá romance, ọwọ́ ẹ̀ á máa wọ galloping, á máa ṣe gbàgàgàgà gà gàgàgàgàgàgà.
Tó fọwọ́ wọ ètò yẹn sókè báyìí, wàá wò pé ah, kí ló dé?
Kò ní láti fọwọ́ wọ́ tán. Ẹ mọ̀ kó tá máa ṣe ẹ mo bank, tá bá ti rí ẹni tó máa dó òbò yẹn, a kò máa make sure pé ẹ mọ̀ àwọn tí wọn kì í lọ́wọ́, tí wọn kì í ní ọwọ́, ẹ ti mọ̀ wọ́n, àwọn wọn ń lọ́wọ́ ẹ.
Àwọn
Mo bank.
Aka nìyẹn.
Rárá, kì í ṣaka akáṣì ní àm. Àwọn sọ pé àti bí ṣódà nìkan lọ ní wọn ò kì í ní ọwọ́. Ẹ ti rí wọn rí, ẹlòmíràn máa ń bí bẹ́ẹ̀, ẹlòmíràn accident ni.
Àwọn tí ọdún ìbọn bá kú lójú ogun nìyẹn.
Ẹ ṣe rí àwọn tí wọn ò ní, ẹ mọ̀ pé irú àwọn yẹn, kiss ló kàn máa kiss, tọ́dẹ̀ máa ní oko, wọn ní láti romance because òun máa ti la tán. Tẹ bá ń gbọ́ ọmọ la tán, ọmọ àgbẹ̀ tán, wọ́n máa wá paná. Wọ́n á sọ fún ọkùnrin yẹn, kò dẹ̀ ní ṣe lápléètì kẹ́nu ẹ má lọ máa há. Ẹ mọ̀, ó dàbí àwọn màálù tẹ́ pé ẹ gbọ́dọ̀ ṣí. Okay, they go feel it, they go rock it now, they go hold it, they go. So bọ̀bọ̀ yẹn kí sí òun ló máa gbámú ádẹ́dọ̀ agbẹ́dẹ̀gbẹ̀yọ̀. Ẹ wo mo bá nǹkan agbẹ́dẹ̀gbẹ̀yọ̀ tí ń kó ìròyìn, kó Kọ́ ìròyìn.
No, lẹ́nu agbẹ́dẹ̀gbẹ̀yọ̀, ó dà pé kò tí ì ní details àti full ìròyìn yẹn, ó jẹ́ máa kà á lé ní báyìí.
Agbẹ́dẹ̀gbẹ́yọ̀, ẹ bá wa ka ìròyìn pé ṣàdédé la rí gbé pọ́ sí tó lóun gbé mi lọ kóòtù, ṣùgbọ́n mo ti wá fún ní ọkọ ṣe rí ẹwọ tán ẹ. Mo bá ṣe ẹ ń wo ṣóò méjì fi tán yẹn wọ̀nyí. Ah.
Ìbẹ̀rẹ̀ ìròyìn yẹn o.
Ah! Agbẹ́dẹ̀gbẹ́yọ̀, ṣàdédé la rí ìtàn tó sẹ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ gbígbà tí àrà bá sọ pa ìtàn yẹn, gbogbo wọn ṣe pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀, ó ṣe pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀, ó ṣe fùkùfùkùfùkù.
Ó láti fún wa ní details ìròyìn yẹn láti bí èyí èkó.
Ẹ̀ẹ́.
Ló máa fi sọ. Ó máa mú ìròyìn yẹn láàárín.
Kọ́ wá mú láàrin. Ah, bọ ẹ brọ́dà mi, tẹ́ bá wo ìtàn yẹn dáadáa, ṣé oyin ta gbépo sí ń tán ni, àbí ó ṣe wá so kókó báyìí? Ìtàn yìí so kókó.
Ìrọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ara àwọn bleach tó import láti Èkó olódà ti ń tan.
Ah,
Ó kọ́ sí skin cancer.
Àbí ká fi áyọ̀nù, àbí ká fáyọ̀nù lọ ìtàn yìí ní bí ká plug áyọ̀nù ká fi lọ.
Ayọ̀ ò lè lọ. Ìfẹ́ mo rò pé a lè ṣe ní pé tá a bá ní sandpaper tó wà òkè.
Ẹ̀ẹ́. Ah.
Àwa bẹ ọmọ ewé, ọmọ ẹ̀kọ́ ọwọ́ àwọn ọmọ ewé yìí. Wọ́n á bá a sandpaper gbogbo. Wọ́n máa gbó fẹ́lẹ́fẹ́lẹ́ ní òbí ìgbà tí wọ́n bá gbó pọ̀ mọ́. Ìgbà tó lè
Bọ́ ẹ mo bá brọ́dà mi, wọn ò gbọ́dọ̀ kọ́ sọ pé ayé ẹ̀ máa dàbí kọ́ wọn gbọ́dọ̀ ṣe pé fún yàn pé ayé ẹ̀ máa dàbí ayé tó ń gbé pósí.
Máa lò ó sìn. Ohun yẹn nìyẹn.
Ah.
A máa lò ó sìn.
Ah, ọ̀tá èèyàn gan, èèyàn gbọ́dọ̀ sọ pé ayé ẹ̀ máa dàbí ayé tó ń gbé pósí o. Ayé ń tọ̀ wò ní smooth tó máa fi kú.
Ṣé kí ló gbogbo sí ẹ̀ máa búyọ̀ lórí Facebook bó ṣe rí?
Ẹ brọ́dà mi.
Ṣé kí ló ẹ̀ máa ṣe fídíò? Ṣé ó yẹ kí ló gbé pósí máa ṣe fídíò?
Ah.
Ṣé kó náà máa háìdì? Bí àbí ni.
Ah, bọ̀ gbé pósí, ká má pààrọ̀ gbé pósí láyà o.
Olóṣè olùyà ṣe ń jẹ́.
Ibi tán rèé.
Wọ́n kọ̀ ní pé jẹ́jẹ́ máa dá pé kó bá kí òòṣà bá dá apá kan òbò ẹ̀ tó gbà kó wá dá padà àti gbogbo àtàpá kan òbò àti egun ẹ̀ £110 péré ni péré.
Òòṣà, ẹ má dá òbò yẹn padà, ká lọ máa fi owó wo òbò yẹn ní zoo ní UK. A fẹ́ fi owó wo òbò yẹn nínú zoo.
Sí màmá.
Sá.
Àì máa ń yàn tó máa bá a lù lẹ́ẹ̀kan sí ṣọmọ ẹ̀kọ́ kì í gbọ́ràn.
Èmi máa ń ẹni kò máa bọ̀ ní Germany, Ọlọ́run, mo volunteer. Mo mọ̀ pé £110 ni máa san, ẹni kò máa bọ̀ ní Germany.
Wọ́n máa padà ẹ̀ tí ò lówó train ẹ̀ tán náwó omi ọ̀pọ̀lọpọ̀ òun náà ló fẹ́ tó àṣírí ara ẹ̀ náà omi owó tí.
Olórí lápẹ́, is it true you are ẹ̀sùn? Wọn bí bàbá tó bí gbé pósí, bàbá ẹ̀ tó ti ṣánkú àti ìyá ẹ̀ tó rìn lọ, wọn ẹ̀ tí bí pọ́nrípọ́n lábá ńlá kú bàbá ẹ̀ dá sún èmi ní Deutschland. This is Deutschland, it's not UK. Mo ṣeré ni. Ó lóun fẹ́ wá sùn mi, ó lóun fẹ́ wá sùn mi, òun mo sọ pé ó ti sùn mi.
Mo mọ̀ pé irú àwọn Bukky Jesse inú wa máa dùn burúkú burúkú ní báyìí.
Ah, tẹ bá rí àǹtí Bukky ò tẹ̀lé bá ṣe mọ́ tó máa fi kú. Ọmọ yẹn gẹ́ yẹn gbé pósí yẹn kò lè rí èèyàn rí mọ́ lórí social media because opportunity come but once sí tó ti lọ ti àwọn èèyàn dànù pẹ̀lú orí burúkú ẹ̀.
Irú gbogbo sì ẹ máa bóyá kò bó ṣe rí.
Ah.
Ìwọ tó dáa.
Ẹ wo, ó tún wá ń bu Lizzy Anjorin oní China light.
Irọ́ ti bá ti wèrè jẹ́. A máa ṣe sọ́ba ìlú wa máa gbọ́. Baby paná yẹn. Baby jọ bá mi bomi ní kitchen. Baby yẹn wo ni.
Ẹ mo bá brother mi, ẹ mọ̀ kọ́ tó ṣe òun kò lọ́kọ pọ̀ kò wọ́n ẹlẹ́dàá ẹ̀. Ṣé ní gbogbo bó ṣe máa ń kí Mr. Lawal yẹn.
Ẹni tí Lizzy fẹ́ introduce, ìdíjọ́ tó bá ti bọ́ sọ báyìí, tó bá ti rí báyìí, ló máa pe Lizzy gba àá kí ló dé Lizzy tó fẹ́ pa mí ni. Ẹ báwo mi lọ́rùn àrèmábọ̀ náà.
Ẹ wo tán.
Afọ́jú nìkan, afọ́jú kan tó bá fẹ́ dé gbogbo sí gan stop.
Ah, but brother mi, ká má parọ́, ṣé rí ìtàn yẹn tó bá ṣí síta, ó ń rùn ju sọ́kàwé lọ.
Àkòsí kẹ́ni ẹ má máa rò
Ah!
kẹ́ ẹ̀ náà. Ẹ́
Ah!
Kò ní dáa bẹ́ẹ̀ tó ṣe Caro White yẹn o, lórí gbogbo olóṣì ni.
Caro White kọ́. Caro White kọ́, òun fúnra ẹ̀ ló ẹ ti gbàgbé pé òun fúnra ẹ̀ ló mix cream tó fi ń para ẹ̀ ń tàn.
Òun rẹ̀ ló mix yẹn, ó lè máa mix bleach wọn bó ṣe ń wo yẹn.
Ah!
Bí wọ́n bẹ́ẹ̀ ṣe ń lo
But brother mi, ṣé mọ̀ pé torí Ṣé mọ̀ pé torí ẹ̀yin ọkùnrin
cream fọ́mọ ẹ̀. Ọmọ kékeré kí gbogbo sí máa lo cream ọmọ kékeré.
Ẹ torí pé kò fẹ́ jẹ́ kọ́mọ yẹn kọ́ sọ pé ọmọ yẹn dún ṣe nítorí ẹ̀yin ọkùnrin náà ló ṣe bóra báyìí pọ̀ pẹ̀lú ẹ̀rọ after tó wá bóra ẹ̀yin ọkùnrin tí wàá reject ẹ̀.
Irọ́ o, torí ọkùnrin wo ni? Torí ọkùnrin wo ló ṣe bóra? Torí ẹ baby ló ṣe bóra, fake baby, fake baby. Wọ́n kó sọ ní oníbejì ọ̀rọ̀ yóò ti bá tọ̀tà ìjẹ́.
Irọ́ ló jẹ́.
Abẹ́tò lọ.
Ẹ ṣé bàbá mi, irọ́ ló ba ìtàn. Ẹ wọ àwọn ló fẹ́ pè wọlé, ẹni tí wọ́n fẹ́ pè wọlé, ẹ pè wọlé. Irọ́ ló jẹ́ kí ìtàn gbé pósí, irọ́ ló sọ ìtàn ẹ̀. Ẹni tí wọ́n fẹ́ pè wọlé, bóyá ẹ fẹ́ kí gbé pósí àbẹ́fẹ́ bèrè náà pé ta ló pa Mohbad, ẹ pè wọlé o. Ṣó ti eyín bẹ́ẹ̀ bá dẹ̀ pè wọlé kò séwu. Now kí irú gbé pósí yìí kó máa wá bébí imagine, ah, àṣẹ òun kò lọ́kọ, ó mà ṣe o. Àṣẹ òun gbé pósí kó lọ́kọ. Ẹ̀ẹ́ so imaginary baby paná ohun ẹ̀ náà kí wọn náà máa pe ọkọ ẹ̀ kọ́kọ́ ẹ̀ bẹ́ẹ̀ ṣe léyìí kó bẹ́ẹ̀ ṣe báyìí, ó lè rọ́kọ because ó ti ba ìkan tí èèyàn fi ń jẹ́ èèyàn láyé, ó ti pa mọ́ra ẹ lára, ó ti dòkú. Kò sọ́kùnrin tó fẹ́ fẹ́ wèrè kọ́ lọ mú bọ̀bọ̀ tó ń kó gbẹ̀jẹ̀ yẹn, Ọlọ́run kò lè fẹ́ ẹ̀ pẹ̀lú bó ṣe ń kó gbẹ̀jẹ̀, á lóun reject ẹ̀. Ìwọ lòṣì olófò. It's real lap now, see it now. Ṣé ẹ̀dá láàpù mọ́ ni? Ẹ ṣáà rí tán. Ṣé ẹ̀dá tán mọ́ ni? Ìtàn rèé, fọ́tò pọ̀, fọ́tò ìtàn. Ẹ jẹ́ gbé kejì wá, mo bọ́ jẹ́ gbé yèé mẹ́ṣọ̀ báyìí, bá fi wọ̀nyí sìn. Ìtàn kejì dà? Ìtàn kejì bọ̀ òun lélẹ̀, òun lélẹ̀. Ṣe ti rí tán? Ṣe ti rí tán? Abẹ́ẹ̀rí. Ok, fídíò ni ẹ jẹ́ fi wọ̀nyí. Oh, sorry, ẹ má wo fídíò, ẹ má wo fídíò gbé pósí, ẹ má wo fídíò gbé pósí. Ń bọ̀. Ó dábọ̀ òun lélẹ̀. Ń bọ̀. Yá, ìtàn gbé pósí rè. Ìgbà tó ọ̀nà tí ò ṣàánà, ṣe ti rí tán ẹ̀. Ẹ̀wẹ̀ tó ń bú Lizzy Anjorin. Ṣẹ́rẹ́ tó ń bú Lizzy Anjorin, ṣe rí tán gbé pósí? Àbẹ́ ẹ̀rí tán gbé pósí? Ṣe ti rí tán gbé pósí? Ṣẹ́rẹ́ tó ń bú Lizzy Anjorin? Ẹ jẹ́ bá mi sọ fún kó máa bọ̀ ń kọ́ọ̀tì o. Tó bá ṣáà ti débí, gbé pósí, lẹ́tà èrè, lẹ́tà of court, ta ló pa Mohbad? Ṣẹlẹ̀ tó ń bú Lizzy Anjorin, tó ní Lizzy Anjorin China light, ẹjọ́ tó yẹ lọ, ṣé Pakistan light àbí Bangladesh light kọ́ lélẹ́yìí? Ẹ tó bú Lizzy Anjorin pé China light, ṣé Pakistan light àbí Bangladesh light kọ́ lélẹ́yìí? Ìtàn adẹ́tẹ̀dẹ̀ ní tòótọ́, inú gbó ladẹ́tẹ̀ ń gbé. Ìgbà tí UK ò dẹ̀ ní gbó tó fẹ́ mú lọ, wọ́n ya fílẹ̀ lórí social media kó máa rìn wèrè wèrè. Street credibility, wèrè, street credibility. Ẹ wo tán, ṣe rí tán? Ìgbà tó ń ṣàánà lélẹ́yìí o, tó send ìtàn sí Yèyé Mẹ́ṣọ̀, tó send ìtàn, Ọlọ́run ló yọ Yèyé Mẹ́ṣọ̀. Ó ní kí Yèyé Mẹ́ṣọ̀ fóun náà cream, ó ní kí Yèyé Mẹ́ṣọ̀ kọ́ fóun cream kóun fi pa tán òfò. Kò bá wá parọ́ pé cream Yèyé Mẹ́ṣọ̀ ló bà tán òun jẹ́. Gbé pósí of all people, orí ẹ̀ burú, ó lò ṣì. Òun náà ń pe baby bá ń paná, baby bá ń mutì. Ìgbà kan lòun fẹ́ doctor, doctor kill you there, doctor ó kill you there. Èmi ò jí sòrú ẹ̀ omi. I will never have anything to do with you for the rest of my life. Ìwọ kó o kú lórí social media, ìgbọ́n mi ò lè kí RIP wípé ọ̀run re àkútúkùtù ẹ lọ́nà ọ̀run máa fi kí ẹ. Àbórí ẹ burú, àbórí ẹ burú. Ìwọ ló fo, ìwọ ló ṣe èèyàn yìí, ìwọ lórí ibú, ẹni àbárà káfi tàtùpà tó pẹ̀lẹ́ lájì tọ́nà wò.
Ìwọ ẹlẹ́sìn lẹ́sìn ni ẹ̀ nà ẹ́. Òun náà báwọn èèyàn ṣe ń pọkọ wọn lórí mídíà, òun náà kó lọ́kọ. Torí ẹ̀ ló ṣe ó yá lára láti sáré wá fún ọkọ èèyàn. Ó yá lára láti sáré wá fún ọkọ èèyàn. Òun ló ṣe sáré bú ọkọ yèyé mẹ́ṣọ́ ń gbà yẹn. Ẹ kò sí ìjà, ó sáré bú ọkọ wọn, ó sáré bú aláàjì olòṣìwọ́ ilé ló máa gbé wọn kọ́ wọ ọmọ ẹ wọ́n sí Florida, ibo owó bọ́ sí àṣẹ kò dénú ẹ. Ojúlarí ọ̀rẹ́ ò dénú, ìka ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ò ní ṣoríire, ò ní ṣàwọn tó dájẹ́. Ikú ló máa pa ẹ́, ikú ló máa gbọ́rọ̀ aṣọ lọ́rùn ẹ̀. Ìwọ tẹ ẹran ẹ ti jẹrà, ó lò ṣe olórí burúkú. Kò ní dáa fún ẹ, kò ní pẹ́ṣán fún ẹ, kò ní dáa fáwọn alátìlẹyìn ẹ, kò ní dáa fáwọn alátìlẹyìn ẹ. Ibi tán wà, wọn ò ní kú síbi táṣọ wọn wà. Ẹ wọ ẹyin tí zì, ẹ jẹ́ máa lọ jàre. Gbépo sí olórí ọkọ, ó máa gbọ́kọ mi, ọkọ wọn lóde. Ẹ jẹ́ wà lọ á try. Ẹ bá mi sọ fún mo retí court letter ẹ, ó lóun bọ̀ ní May. Ká lọ máa wá sáàni sáàni làwọn wá gba sáàni sáàni yẹn abagbé láti Amẹ́ríkà ni ànílò sáàni Germany torí kò gbọ́ English. À lọ wá sáàni láti Amẹ́ríkà. Agbára warriors ká, àbí ẹ̀yin warriors? Ee, gbé kó sí olórí ibú, agbára warriors ká. Ẹ jẹ́ wá máa lọ. See you guys later. Love. Ẹ fọkàn balẹ̀ o. Ó ṣẹ̀fẹ̀ sùn mí lọ kóòtù ni, kò tí ì sùn mí, so a retí lẹ́tà ẹ̀. Tó bá dẹ̀ tí wá já mi, ẹ̀jẹ̀ mọ̀. Èmi ò kí ń wò, mi ò lọ́wọ́ oṣù ẹ̀. I don't watch her show, but tó bá wá Germany, àwọn èèyàn máa sọ fún mi pé ó ti wá Germany o. Ó dẹ̀ máa show Leverkusen, ó máa show Leverkusen Hauptbahnhof. Òun lè ṣe máa ń tó fi máa ń wọ gbogbo ẹ̀dá bolẹ̀. Kò lè wọ ṣọ́ọ̀tì rí. Ọmọ méjì ló bí ní gbogbo ẹ̀ ti dànù. Àwọn ọlọ́mọ márùn-ún ìgan á stand out àṣẹ báwa rè. Ọlọ́mọ márùn-ún ni wàdà, five kids. Ṣé òun wáìnì jẹ́ ìfi wọ̀n ẹ̀? Ah ah, ó rọ́mọ ni. Mo bọ̀ wọ́n mọ̀ náà yà wọ́n mọ̀ náà, wọ́n lọ́mọ márùn. Ó lè má play that. Wọ́n lọ́mọ.
Bàbá dúdú sí bàbá wa o, aṣọ funfun lára wa o, ìrọ̀kẹ́ lọ sí ilẹ̀ lọ́rùn ṣòro ní ọ̀wọ́. Ọ̀tá ó fẹ́ kẹrù ká sọ torí Jésù ò lè ṣe mọ́. Ìfàgbà yìí máa sọ ìdá mẹ́fà mọ́. Ìfàgbà yóò. Ọ̀gbẹ̀rì ṣe bí ọmọ pẹ̀. Wọ́n gbógun bó tẹ̀. Àti ṣẹ́gun tẹ́tẹ́. Ifá ló tẹ̀lé Adó, Ifá ló tẹ̀lé Òṣogbo, Ifá ló tẹ̀lé Ìrẹ̀lẹ̀, Ifá ló tẹ̀lé Ìwó. Ìlọrin pẹ̀lú Ìbàdàn títí lọ́dẹ ìlú Bẹ́ńdẹ̀. Ifá ló tẹ̀lé Ifẹ̀ táyé fi lù gẹ́gẹ́. Ọba tí ó.
Ṣé o ti rọ́ ọlọ́mọ márùn-ún gbé pósí? Ṣé o ti rí pé màá ti àsínú ẹgbẹ́? Five kids. Mi ò lóyún ẹ̀ méjì ìbejì rí o. One, two, three, four, five ni mo lọ labour room, mo dẹ̀ gbóyún five. Ó lò ṣí ẹ bímọ méjì, ó dàbí ẹlẹ́dẹ̀ odò, ó dàbí ẹlẹ́dẹ̀ tí wọ́n ń gbé lọ sábà tí ọ̀ olórí ibú alára pálapàla. Èèyàn ní lórí burúkú bẹ́ẹ̀ kó sọ pé òun fẹ́ beautiful. Ó lò ṣì gbogbo èèyàn lẹ́wúrẹ́ wig, wig tí ẹ̀ bíbá ẹ̀ ló wà kákùdù fáwọn tó bí ẹ̀. Orí ẹ̀ burú, ebi àti ẹwà nù ẹgbẹ́. Kọ́kọ́ lọ rí bí sì ṣe dúró tọ̀ ẹ̀. Lọ standard bọ́mọ ṣe nà tán. Sórí bọ́mọ ṣe nà. Ṣé native ló fẹ́ ni? Ẹ gbé pósí. Gbé pósí. Bọ̀ ó pọ̀ jẹ́ kí n fi wọ̀n. Ṣé native ló fẹ́? Ẹ gbé pósí. Ń bọ̀. Máa fi wọ̀n. Gbé ń bọ̀. Kí ni ìdá? Àná. Gbé pósí dà.
Wé kó sá máa bú mi. Ṣé màá tiẹ̀ wà nù ẹgbẹ́ ni? Iná ramification. Orí ìta ìyá ẹ̀. Ìran ramification. Ìran ramification bá lọ ṣe ń sọ. Mi gbọ́ English. Ibo ni kinní yẹn wà? Ṣé mo ti delete ẹ̀ ni? Ah, ẹ̀ mo ti delete ẹ̀. Ìran ramification. Orí ẹ̀ burú. Olùṣì. Òkú ayé. Sórí ìgbà tọ́mọ tún wọ native. Ṣòro ọmọ first time wearing ìró àti bùbá, orí ẹ̀ dàrú. Orí ò pé mi àti ẹ̀ wà nù ẹgbẹ́. Orí ẹ̀ dàrú. Sórí first time wearing ìró àti bùbá, bó ti jẹ́ pé àwọn òróró aṣáṣìrò adẹjọyàn. Ṣó lè dúró báyìí? Challenge, go and be like this. Olórí ibú. Ṣó tún rí? Gbé pọ́ sí ṣòro ọmọ. Orí ò pé, orí ò da. Orí bá torí pàṣẹ Johnson lórí social media, àwa ní depression. Orí ẹ̀ burú. Sórí ṣó ti rí? Ṣó rí? Àwọn ò ní depression. Orí ẹ̀ dàrú. Gbé pósí until you be like me before I can see that we are in the same category. But because your skin is jera, kò ní dáa fún ẹ. Kò ní dáa fún ẹ. For your skin jera, I'm not your mate. Àrà lásán pa ẹ́ lásán pa jọwọ́njọ́n jọwọ́njọ́wọ́n etí àti jọwọ́njọ́wọ́n ẹnu ẹ̀. Orí ò dáa. Orí ò pè. Ìwọ lòṣì játijàti. Ìwọ tó kí ẹ kú oríire rí lórí social media. Ìwọ tó ti tán fún, tó ti bọ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ tó bẹ̀gbẹ́ pé. Ó bẹ̀gbẹ́ pé nà. Ó bẹ̀gbẹ́ pé. Ìgbà tá lọ kí èyí mẹ́ṣọ̀ lélẹ̀. Ó ń dáná. Fídíò yẹn dà. Ìgbà tá lọ kí èyí mẹ́ṣọ̀, ó ṣọ̀kì ẹ bákan. Fídíò yẹn dànà. Ó dàbọ̀, ah, ṣé òun lè lè ṣá? Ah, mò ń bọ̀. Mo wá fídíò ìjọta lọ kí èyí mẹ́ṣọ̀. Ṣé òun lè lè ṣá? Mò ń bọ̀. Ah, Ọlọ́run jẹ́ n rí fídíò yẹn o. Ìjọta lọ kí èyí mẹ́ṣọ̀. Mo wá fídíò yẹn. Mo kọ́ lélẹ̀, mo ń bọ̀. Ah, ṣé òun lè lè ṣá? Ilé kọjá rẹ̀. Ah, ibo ni fídíò yìí wà? Ìjọta lọ kí èyí mẹ́ṣọ̀ tó fọ́ gbé pósí lórí. Ká ní mo múra pepper dem lọ ni màá fẹ́ pepper ayé ẹ̀ pa. Ah, mo ń bọ̀, mo wá fídíò yẹn. Ìkànnì lè. Bàtà kọ́kọ́ lọ sí Ọba Small. Mo ń bọ̀, mo wá fídíò yẹn ni o. Ẹ ṣímpìn, máa gbé jáde. Ah, fídíò yìí dà. Ah, ṣé kò sí lórí fóònù eléyìí ni? Ọpẹ́, fídíò mi dà. Ó dà bó lélẹ̀. Yà, mo ti rí. Ṣé òun kan lélẹ̀? Ẹ, ah, ṣé òun lélẹ̀ ṣá? Ah, yà, ìjọsìn pàtí èyí mẹ́sàn-án gbé wa lọ jẹ kíní lélẹ̀. Sórí wọn, sórí ayé ta jẹ. Sórí èyí mẹ́sàn. The tailor number, send me message on my WhatsApp. I will give you a number. Sórí èyí mẹ́sàn. Mi rí fídíò yẹn o. Ok, fóònù yẹn kọ́ mo fi ń ṣe show. Ọbí ẹ̀ ló wà. Mo fẹ́ jẹ́ sáré gbé fídíò yẹn wá. Gbé pósí. Sórí ayé tí èyí mẹ́sàn gbé mi jẹ. Wọ́n fẹ́ gbé mi tàbáyé gan. Gbé pósí. Yèyé mẹ́sàn fẹ́ gbé mi tàbáyé. Èmi mò ń kánjú. Ṣé o mọ tẹ́ tó fẹ́ lọ́ọ̀jì mi sí ni? Ṣé òun wà ní? Àwọn àtàlájì wọ́n fẹ́ kí n lọ. Orí inú tiwọn ló ta kò díẹ̀ títí títí tí orí tiwọn ò bá burú. Báwo lórí tiwa ṣe máa sún wọn? Ọlọ́run ló bá bá tiẹ̀ jẹ́. Ọlọ́run bá bá tiẹ̀ jẹ́ nìyà. Olórí tàwa ṣe sún wọn bí agogo idẹ. Ó rí gbogbo fàájì tí èyí mẹ́sàn tẹ ó rí bá ṣe pọ́n mi lé tọ́ pọ́kọ mi lé ni. Tó bá wọ Yèyé Mẹ́sàn, Yèyé Mẹ́sàn àti Adémi lọ́jọ́ ń jẹ ẹja seafood nínú kíní yẹn. Èmi àti Alájì lájọ́ ń jẹ nínú agogo dẹ yẹn. Gbé pósí. Ó rí Yèyé Mẹ́sàn, Àtàlà Yèyé Mẹ́ṣọ́ àti Adémi ló jọ ń jẹ́. Ó ti rí tó wà wájú.